Will always come with giving. Life is give and take. Hope you've been able to cultivate that habit. It's a virtue. You cannot love without giving. For God so loved the world that he gave his only begotten Son. Yes, anything you do and without you loving, you're not getting it right. Good morning, Nigeria. Good morning, Ondo State. Good morning, our lovely people. Welcome to yet another interesting edition of Mixed Grill. It's another beautiful Wednesday again. This is how we do it every Wednesday. It's the midweek tonic. This is where we have the opportunity of speaking different languages to pass our message across to our viewers and our numerous listeners. Wherever you are watching us from, on our YouTube channel, on your social media, on the box and at home, everywhere you are, we say good morning, welcome. My name is Chioma Ogungbenro. This is the only program where it gives you the great opportunity of speaking different languages. So I need to switch. I just have to switch it. Ẹ̀yin tiwa lọ́ọ̀dẹ̀ lọ́hùn-ún, ẹ káàárọ̀. Ṣé nǹkan dùn, ṣe ń dùn rè? Mo ní kò sí ìfẹ́ tí ò ní fífúnni nínú, torí pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni. Ọ̀rúnmìlà gan, ìfẹ́ tó ní náà ló ṣe lè rú àwọn ẹbọ kan sílẹ̀ lẹ̀. Ẹ ṣé o. Ẹnikẹ́ni tó bá lòun nífẹ̀ẹ́ tí ò lè fi fúnni, ó kù díẹ̀ káàtó. Ẹni bá nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí, ó yẹ kó lè yọ̀ǹda àwọn nǹkan kan kínú wa lè máa dùn. Ẹ má gbàgbé wípé ilé ayé tá a wá yìí, a dúró lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ibi tó dúró sí yẹn gangan, kó ṣe tiẹ̀ dáadáa. Ibi tèmi náà wà, kí n ṣe tèmi dáadáa. Gẹ́gẹ́ bí ọ̀gá ilé iṣẹ́, tó bá ṣe tó yẹ kó ṣe, tọmọ ilé iṣẹ́, tí ọmọ iṣẹ́ náà ṣe tó yẹ kó ṣe, tí mẹ́sẹ́ńjà ṣe léè tó yẹ kó ṣe, agbálẹ̀ ṣe léè tó yẹ kó ṣe, tọlọ́jà ṣe léè tó yẹ kó ṣe, táwọn olórí ṣe léè tó yẹ kán ṣe, ilé ayé yóò dùn. Ẹ má dẹ́ gbà pé bíntín náà láyé. Àṣà ń kà bíntín bíntín bíntín, àwọn èèyàn sì ń kọ́rọ̀ yẹn jọ bíntín náà ni. A kí pé ẹ káàbọ̀ sí àkọ́tún ètò Mixed Grill tí a mọ̀ sí Àdàlú Elépo. A ti tún dé lónìí gẹ́gẹ́ bí ìṣe wa, níbi tí a ó ti máa fomi jomi tó rọ ọ̀rọ̀ pẹ̀lú àwọn àlejò wa, tí a ó tún máa sọ gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro fún yín. Chioma Ògúngbèrò lórúkọ mi. Ẹ káàbọ̀ sórí ètò. My people, how una dey? How body under cloth? This one na Nigeria English, na im be our Pidgin English. We don land again this morning. Na so we dey do am every Wednesday morning like this. Now this one na the midweek tonic. Today we don get plenty things for you now. I don tell her, I talk am before, say no love wey be say you wan love person wey be say you no get giving inside. If you no put giving, my dear, you never reach the place. Remember say any good thing wey be say you do for the wrong time na wrong thing, and any wrong thing wey you go do for right time na wrong thing. So the only thing wey you fit do be say do the right thing at the right time. Pam, na im be life. So make you no think say na only you dey important for life o. Dem see you, na dem still dey call you. If you no dey there again, dem go call another person. But do your own, play your own part well. Na there your own honour lies. We don land this morning. We get plenty things. As we dey always talk am say for this program, we go inform, we go entertain, we go educate una. We go tell una some things wey dey go on for town, even for our dailies, we go yarn una. We go discuss something about our agric matter. Rain don dey fall small small now. Some people, all their backyard dey there. The thing wey dem suppose put for ground, their hand be like wetin ike. Wetin be those things wey be say you fit put for ground wey go make you, you know, and how we fit take do this planting season? We go discuss am today o. In fact, we suppose discuss Shasha Market with you, the history and wetin the thing dey there for. We go discuss am. And we go discuss our health matter. We go discuss our environment matter. All these things now we put up together for una this show this morning wey be Mixed Grill. I no forget make I tell una my name. My name na Chioma Ogungbenro. But make we do am like this. Make we go over there, enjoy this music as wey dey come. Then after that o, oh, una dey think Tope no dey around. Tope dey a little bit ill-disposed. You know say this body no be wood. So we dey wish am quick recall. Oya, make we go over there, make we enjoy this music as, and when we come back now, we go come start with our guest wey be say dem don land. Una good morning, my people.
Ṣé mi ní wọlé Àlàbí Adé, ṣé wá ní wọlé Àdùkẹ́, ṣé mi ní wọlé onílé mòde omi làjèjì mímọ́.
Ṣé mi ní wọlé onílé mòde.
Ṣé mi ní wọlé?
Àṣàbí Adé.
Ṣé mi ní wọlé?
Àlàbí, ṣé mi ní wọlé onílé mòde.
Omi làjèjì ń mọ́ o.
Àyìnkẹ́, ṣé mi ní wọlé Dọ́gba ọmọ wa. Wíṣíkì. Ọ̀dọ́gba ọmọ wa. Gbàǹjarì ó gbọ́rẹ́dẹ́ o, òun là ń jẹ́
ìsàlẹ̀ wa o.
Elérégún wo àwa ìfakọ̀ ìdàbò mímọ́.
Elérégúndé, elérégúndé, àwa ìfakọ̀ ìdàbò mímọ́.
Elérégún wo àwa ìfakọ̀ ìdàbò mímọ́.
Elérégúndé, elérégúndé, àwa ìfakọ̀ ìdàbò mímọ́.
Àwa dé o, àwa dé o, ọmọ bàbá ẹ̀jẹ̀ wọ́n dé o.
Àwa dé o, àwa dé o, ọmọ Agunlóye wọ́n dé o. Màìmàì mi ò rere ń bọ̀ lọ́nà, eléré ń mìíràn so. Màìmàì mi ò rere ń bọ̀ lọ́nà, eléré ń mìíràn so. Àwa ò ṣe ikú ọ̀nà, òrìṣà làwa wà. Àwa ò ṣe ikú ọ̀nà, òrìṣà làwa wà. Bí àgbà fáwù fáwù fáwù, bí àgbà fáwù fáwù, ìgbà yìí máa yọ̀dà máa pa.
Ìgbà yìí máa yọ̀dà máa pa o.
Ìgbà yìí máa yọ̀dà máa pa.
Ìgbà yìí máa yọ̀dà máa pa o.
Ìgbà yìí máa yọ̀dà máa pa. Màìmàì mi ò rere ń bọ̀ lọ́nà, eléré ń mìíràn so. Màìmàì mi ò rere ń bọ̀ lọ́nà, eléré ń mìíràn so.
Àwa ò ṣe
ikú ọ̀nà, òrìṣà làwa wà. Àwa ò ṣe ikú ọ̀nà, òrìṣà làwa wà. Bí àgbà fáwù fáwù fáwù, bí àgbà fáwù fáwù, ìgbà yìí máa yọ̀dà máa pa.
Ìgbà yìí máa yọ̀dà máa pa o.
Ìgbà yìí máa yọ̀dà máa pa.
Ìgbà yìí máa yọ̀dà máa pa o.
Ìgbà yìí máa yọ̀dà máa pa.
Afẹ́fẹ́ ṣoko wéré, afẹ́fẹ́ ṣoko wéré.
Ìta bàbá, alùgbé bàbá, ìta bàbá, alùgbé bàbá. Ìta òní òṣòro ìyàn gbé wọn lọ sẹ́gàn o.
Afẹ́fẹ́ ṣoko wéré, afẹ́fẹ́ ṣoko wéré.
Ìta bàbá, alùgbé bàbá, ìta bàbá, alùgbé bàbá. Ìta òní òṣòro ìyàn gbé wọn lọ sẹ́gàn o.
Ta ló ń fàyà?
Àwa ń fàyọ̀.
Ta ló ń fàyà?
Èmi ń fàyọ̀.
Ta ló ń fàyà?
Àwa ń fàyọ̀. Ẹni fàyọ̀ ní gbàdú ní ó gbé yàrá yọjú. Ní ó gbé yàrá yọjú, yọjú o. Ní ó gbé yàrá yọjú.
Ta ló ń fàyà?
Àwa ń fàyọ̀.
Ta ló ń fàyà?
Èmi ń fàyọ̀.
Ta ló ń fàyà?
Àwa ń fàyọ̀. Ẹni fàyọ̀ wá pọ̀jù ní ó gbé yàrá yọjú. Ní ó gbé yàrá yọjú, yọjú o. Ní ó gbé yàrá yọjú.
Àṣàbí kò wọ́n ń bọ̀.
Ọ̀tẹ̀ máa ń díyà.
Àṣàbí kò wọ́n ń bọ̀.
Ọ̀tẹ̀ máa ń díyà.
Ṣé bó ní sọmọdún ayọ̀? Kò sẹ́yẹ bí yọ kí yọ lálàwà ilé bàbá wa.
Ọ̀tẹ̀ máa ń díyà.
Àṣàbí kò wọ́n ń bọ̀.
Ọ̀tẹ̀ máa ń díyà.
Àṣàbí kò wọ́n jáde. Àṣàbí kò wọ́n ń bọ̀ o.
Ọ̀tẹ̀ máa ń díyà.
Zainabu kò wọ́n jáde.
Ọ̀tẹ̀ máa ń díyà.
Lárẹ̀wájú kò wọ́n ń bọ̀ o.
Ọ̀tẹ̀ máa ń díyà.
Àdùkẹ́ kò wọ́n jáde.
Ọ̀tẹ̀ máa ń díyà.
Onímọ́tò súnré jẹ́jẹ́ ọjà rẹ̀.
Súré jẹ́jẹ́.
Onímọ́tò súnré jẹ́jẹ́ ọjà rẹ̀.
Súré jẹ́jẹ́.
Ṣòro ti pé ọlọ́mọ nílé.
Súré jẹ́jẹ́.
Ṣòro ti pé o tún lérò lọ́kọ̀ o.
Súré jẹ́jẹ́.
Ṣòro ti pé ọlọ́mọ nílé.
Súré jẹ́jẹ́.
Ṣòro ti pé o tún lérò lẹ́yìn o.
Súré jẹ́jẹ́.
Ẹ̀mí kéré kò mọ̀ ṣe fowó ra lọ́jà. Ẹ̀mí kéré kò mọ̀ ṣe fowó ra lọ́jà. Ọ̀rọ̀ yíyá bọ̀ yọ̀yọ̀ bí ò bá lọ
Súré jẹ́jẹ́.
Ọ̀rọ̀ yíyá bọ̀ yọ̀yọ̀.
Bí ò bá lọ súré jẹ́jẹ́.
Ọ̀rọ̀ yìí ò dùn ṣe sọ.
Bí ò bá lọ súré jẹ́jẹ́.
Ọ̀rọ̀ yíyá tán kitikiti.
Bí ò bá lọ súré jẹ́jẹ́.
Kò dàbí bí kálejò máa lọ lójú onílé.
Kò dàbí, kò dàbí bí kálejò máa lọ lójú onílé.
Àṣírí ẹbí wọn pọ̀ Yẹn á kí wọn kárí.
Àṣírí.
Á rí wọn kárí.
Àṣírí ẹbí wọn pọ̀ tó yẹ àbí wọn ó ẹ nára a fẹ́ lọ sílé ò dàbí bí kálejò máa lọ lójú onílé.
Àṣírí ẹbí wọn pọ̀ tó yẹn á rí wọn kárí.
Àṣírí.
Àṣírí.
Àṣírí ẹbí wọn pọ̀ tó yẹ á kí wọn kárí.
Ẹ̀yẹ́ ṣe.
Ẹ náwó ẹ nára a fẹ́ lọ sílé.
Ẹ̀yẹ́ ṣe.
Ẹ náwó ẹ nára a fẹ́ lọ sílé ò dàbí bí kálejò máa lọ lójú onílé.
Májọláyé àwẹ̀lé bóyá èmi ò mọ bọ́ńjọ́ lọ́rùn ẹ̀. Májọláyé àwẹ̀lé
I will praise you, my Lord Jesus. I will praise you forever. Anytime I'm in the
You forever.
I will praise you, my Lord Jesus. I will praise you forever. Anytime I'm in the Spirit, moving in my heart, I will praise thee. Anytime I'm in the Spirit, moving in my heart, I will praise you.
I will praise you, my Lord Jesus. I will praise you forever.
I will praise you, my Lord Jesus. I will praise you forever.
When I cried to thee, Heavenly God, you answered me from above. When I cried to thee, Heavenly God, you answered me from above. When I was afraid, I cried out to you. You answered me from above. When I was afraid, I cried out to you. You answered me from above. I will praise you, my Lord Jesus. I will praise you forever.
I will praise you, my Lord Jesus. I will praise you forever.
My Creator, I thank you, Lord. My Maker, I thank you, Lord. My Creator, I thank you, Lord. My Maker, I thank you, Lord. I will sing to you songs of praises. I will dance to you dances of joy. I will clap my hands in your honor. I will shout hallelujah. I will
Thank you very much for enjoying those musicals. We said we should just give you that one so that you go fit enjoy yourself very well. You're still watching the program Mixed Grill from OSRC TV. We told you earlier that we'll be having a lot of guests on the show. We're still expecting our guests, and very soon they will join us in the studios. But before then, there is this information we want to give to we parents. Yes, we parents. Presently, JAMB is going on and results are out already. Some results are out, some have not done theirs. Please, parents, at this particular time, this is not the time to compare your child with someone else. Remember, we are different human beings. Yes, I know you've spent a lot on them. You want them to have the best. But don't forget that we have different abilities in doing things. That someone scored very high in JAMB does not mean that person is going to be more successful than the one that did not score well. Ṣé gbọ́? Àkókò yìí, ẹ̀yin òbí wa, ẹ jọ̀ọ́, àwa bẹ̀ yín ni. Pàápàá jùlọ gbogbo OSRC bẹ̀ yín, Miss Gray bẹ̀ yín, ẹ má jẹ́ ká le kankan kan jù mọ́ àwọn ọmọ yìí. Lóòótọ́ a mọ̀ pé a ti náwó lé wọn lórí lórí ọ̀rọ̀ JAMB, kó má di wípé ọmọ kan yóò máa lọ gbóògùn jẹ, yóò máa sọ pé ẹ nǹkan tí mọ́mì mi àti dádì mi sọ. A mọ̀ lóòótọ́ wípé owó tá a ná pọ̀, péyàn kan ṣe dáadáa ju èkejì ẹ̀ lọ ní JAMB yóò sọ wípé ó ti ṣoríire jù lọ o. Àwa wọ̀nyí tá a jókòó sí bí a lè fi tiwa náà ṣe example ẹ, kì í ṣe ẹ̀kan tá a ṣe JAMB náà la pass, kò dẹ̀ ní ká má débi tá a dé.
Lónìí, ẹ má jẹ́ ká rán kankan jù, ẹ má jẹ́ ká máa fi àfarawé. Wọ́n ní tán bá fọmọ wọ́ ọmọ, èèyàn lè lu tiẹ̀ pa o. Tọmọ tí yín ò bá ṣe dáadáa lélẹ̀, tí result ò bá jáde, ẹ jẹ́ ká ní àwọn ọ̀rọ̀ tútù tútù tá a máa fi ẹ mọ̀, tá a máa kàn fi sọ fáwọn ọmọ yẹn: "Ah, ó dẹ̀ kù díẹ̀ káàtó. Ah, ah, Bọ́lá, ah, pẹ̀lú adúrúwó bó ṣe wà, ah, ojú ẹ̀ máa kọ́rẹ́ lọ́wọ́ á kójú bolẹ̀. Kì í wá ń ṣe pé, ah, ṣé o ráyè ẹ lóde, ó ti tán báyìí, kìnnì kan kìnnì kan, ó dẹ̀ mọ̀ pé mo gbàrú ni o, ah, tí ẹ ti tán, tí ẹ ò tán." Kì í ṣe gbogbo èèyàn náà tó lọ yunifásitì láyé wọn dá. Ẹlòmíì gan tí ò kàwé, àwọn náà ń gbà wá tá a kàwé síṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. So ẹ má jẹ́ ká fojú yẹn wò ó pé èèyàn kan dẹ̀ lọ kọ́ṣẹ́ ò sọ wípé ẹni yẹn ò dáa tó àwọn tó kù. Àwọn mentality kan tá a ní ní Nàìjíríà, ó ń bí mi nínú, pàápàá jùlọ àwa òbí. Tó bá ní kọ́mọ lọ kọjá ní ìwé ni mo ní kọ́mọ mi ó kà o, ìwé ni kó kà o. Àwa gan láwọn tó jẹ́ pé iṣẹ́ tán kọ́, ìwé tán kà gan wọn fi jẹun, iṣẹ́ tán wá kọ́ náà wá fi ń jẹun. Tọ́mọ ò bá ṣe dáadáa ní JAMB eléyìí, kò sọ wípé kò lè ṣoríire. Téèyàn bá ṣubú, yóò tún dìde ni. Ọlọ́run á pèsè fún wa o. Ẹ má jẹ́ ká fọ̀rọ̀ burúkú lé àwọn ọmọ ìsígbó o, kó má di wípé àwọn ẹlẹgbẹ́ wọn tó wà níta á wá kọ́ wọn níkọ̀kúkọ́, wọn á wá lọ ṣe nǹkan tí ò yẹ kán ṣe. I beg, na beg we dey beg una. We parents, as result dey come out now, na so some of una go wan dey use foul language. Go see Lagbaja, go see Lagbaja. That Lagbaja wey you dey see, you know how e take do im own JAMB? Abi you no know say some things dey wey be say a lot of people dey do, even as parents? So we parents wey we dey over monitor sef, make we do wetin? Make we go sempe o. You see one news wey come out wey be say the woman follow im pikin go JAMB, e wan go follow am go write the JAMB. The woman faint for the place and e follow that place kpai. The pikin dey alive o. My pikin, my pikin, my pikin, I no see where I go put my pikin. If you die, the pikin go dey o. So make we no use foul language at this particular time. As the result dey come out and e dey go in, if your own no do well now, e go do well later. If you no do well for this academic section, put am for trade. In fact, people wey dey learn trade sef, na dem get Nigeria now no, because no government work again. Even the government work wey dey, na chinkini money na im dem dey give person. So you wey you don learn trade, relax. The thing wey we go just do as parents be say, wetin you think say you fit do as we dey wait for another JAMB again? God go provide for us o. No go kill your pikin yourself o. Make you no talk say e no do well, I don spend spend, I go carry grooming, I carry lapo. Na only you wan carry grooming? Abi na only you carry am before? People don dey carry grooming. Women, we dey sell our cloth. Papa dem dey sell their motor take train pikin. If you get opportunity, train am, train am. But remember, all the time I dey talk am say, if you dey train pikin, make you train yourself, make you train your future, train your background. Because sometimes if you put am say, this pikin o, na him go come give me food later, but at the end of the day, if e no give you food, wetin go happen? Wetin go happen? So if you dey train pikin, make you dey train yourself, so that if evening come, if pikin no give you, you go give yourself. Tó bá ti ń tọ́ ọmọ, máa tọ́ra ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Má wò ó wípé ọmọ tí mo tọ́ yìí, òun gan ló yẹ kó ṣe fún mi, tí ò bá ṣe ńkọ́? Ṣe àwọn pé kì í ṣe gbogbo business téèyàn ń ṣe ló ń jèrè lé lórí? Tọ́mọ bá decide àti má ṣe fún ẹ ńkọ́? Ẹ jẹ́ ká tún tọ́ ara wa náà, ká tún fọkàn ara wa balẹ̀, ṣe àwọn nǹkan kéékèèké tí wàá lè jẹ nírọ̀lẹ́ tílẹ̀ bá ṣú, tọ́mọ ò bá rántí ẹ̀. Ẹ̀yin òbí, ẹ má fọ̀rọ̀ burúkú lé àwọn ọmọ sígbó. Ẹ̀yin ọmọ náà tẹ́ fail, tẹ́ ṣe dáadáa ní JAMB, ẹ fail, ẹ kàn ṣe dáadáa ni. Ẹ pé èèyàn ò ṣe dáadáa ń sìn, ó sọ pé èèyàn ò lè ṣe oríire náà. Má lọ gbóògùn jẹ o, má lọ para ẹ̀ síjọba lọ́rùn o, ó sì wúlò fún wa ni. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́ o. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá padà dé, a fẹ́ sọ̀rọ̀ nípa ohun ọ̀gbìn wa. A fẹ́ sọ̀rọ̀ nípa ohun ọ̀gbìn. À ń bọ̀ náà.
Àánú mi karùn-ún má ṣaláàánú mi o, kó lè jíṣẹ́ tọ́lọ́run ní kó jẹ́ sínú ayé mi o. Aláàánú tètè dé, kó tètè dé, kó tètè jíṣẹ́ Ọlọ́run rẹ o sínú ayé mi o.
Mẹ́rin àgbáyé, jẹ́ kó wá mi rí. Lórígun mẹ́rin àgbáyé, jẹ́ kó wá mi rí. Bàbá ṣíjú àánú rẹ̀ wò mí. Aláàánú sí mi o. Kíkú má pa láàánú mi, kàrùn má ṣaláàánú mi o. Ó lè jíṣẹ́ tọ́lọ́run ní kò jẹ́ sínú ayé mi o. Aláàánú tètè dé, tètè dé, tètè dé, tètè dé o. Tètè jíṣẹ́ Ọlọ́run rẹ o sínú ayé mi o. Ènìyàn tọ́lọ́run rán sí ni o, ló ṣe ní lóore o. Mo lẹ́nìyàn tọ́lọ́run rán sí ni o, ló ṣe ní lóore o. Bàbá rẹ̀ lówó lọ́wọ́, ìyá rẹ̀ lẹ́ṣin lẹ́ẹ̀kan. Ọmọ ìyá mi ló jẹ́, ẹbí kan láti jáde wá. Tọ́lọ́run ò bá rán wọn sí ẹ o. Lásán báṣà àjùmọ̀bí ó kan tàánú o. Ẹni Olúwa rán sí ni o, ló ń ṣe ní lóore o. Ṣẹ́gun Wonder, ikú má pa láàánú mi o, àrùn má ṣaláàánú mi o. Ó lè jíṣẹ́ tọ́lọ́run ní kò jẹ́ sínú ayé mi o. Aláàánú mi o. Tètè dé, tètè dé o, tètè dé, tètè dé o, tètè jíṣẹ́ Ọlọ́run rẹ o sínú ayé mi o. Aláàánú mi tètè wá mi rí, wá ràn mí lọ́wọ́. Nílé lóko lọ́jà, nírìn àjò ayé mi, jẹ́ kí n bá lánàá mi pàdé bàbá mi o. Èdùmàrè ló ń Ṣọlá, bàbá mi ló ń ṣògo. Àsìkò rẹ̀ á dé, ọ̀rẹ́ mi lọ ní sùúrù. Àfúnimọ̀sí rẹ̀gùn lọ́lọ́run o. Bàbá ò ṣe, ṣíjú àánú rẹ̀ wò mí, rán láàánú sí mi o. Kíkú má pa láàánú mi o. Àrùn má ṣaláàánú mi o. Ó lè jíṣẹ́ tọ́lọ́run ní kò jẹ́ sínú ayé mi o. Aláàánú tètè dé, tètè dé o, tètè dé, tètè dé o, tètè jíṣẹ́ Ọlọ́run rẹ o. Sínú ayé mi o. Ó mú mi rántí ìtàn kan, ọmọ ìyá méjì, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò. Kò sí bàbá mọ́, kò dẹ̀ sí ìyá láyé mọ́. Ẹ má bá mi ká lọ. Ṣẹ̀rẹ̀ yìí ẹ̀gbọ́n, ó kàwé gidi. Ṣẹ̀rí àbúrò yẹn, kò sọ opportunity fún àsìkò tó yẹ kó kàwé. Ní bàbá kú, ó ṣiṣẹ́ apọ́nmítà nígbà tí kò sí ìrètí o. Ṣẹ̀rẹ̀ yìí ẹ̀gbọ́n, ìyẹn ti ríṣẹ́ sílé ìjọba, ó dá ọ̀gá iṣẹ́ ni. Láì fọ̀rọ̀gùn sẹ́, ẹ̀gbọ́n ti dolówó. Ó wá dọjọ́jọ́ kan, àbúrò wa gbéra. Mo fẹ́ lọ rí brọ́dá mi kó lè ràn mí lọ́wọ́ o. Láì fọ̀rọ̀gùn, àbúrò yìí gbéra. Ó dilé ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n olówó. Ó ṣe débẹ̀ o, ó fi dọ̀bálẹ̀ sí i. Ó ní ẹ̀gbọ́n mi, mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́. Ìyà yìí pọ̀jù o, ṣíjú àánú wo mi. Ẹ̀gbọ́n bá fún lésì, kí ló fẹ́ kí n ṣe? O ò kàwé, o ò níṣẹ́. Èwo wá ní tèmi, ṣọ́bí sórin mẹ́ja ni. Ó kí tó yájú, ó kó sí ẹ jáde. Àbúrò yìí wòkè, ó tún wọlé, ó wá gbanú igbó lọ, ó fẹ́ lọ pokùnso. Bó ṣe débẹ̀ o, ó rí bàbá kan. Bàbá ní kí ló dé tó fẹ́ fi para ẹ? Ó rò fún bàbá yẹn gbogbo ohun tó ṣẹlẹ̀ sí. Bàbá bá fún lésì, ó ní lọ fọkàn balẹ̀. Wọ́n bá ẹ wáṣẹ́ sílé iṣẹ́ ọmọ mi tó ń bẹ l'Amẹ́ríkà. Ó ti ṣoríire, wọ́n gba físà fún, ó dìlú òyìnbó. Ká tó wí ká tó sọ, àbúrò ti dolówó. Kódà níbi tó lówó dé, wọ́n ń fọlá ẹ̀ tọrọ. Ṣẹ̀rojú ayé, àbẹ́ òrí, ibi tí ó fọkàn sí, lànà ti jáde. Bàbá rẹ̀ lówó lọ́wọ́, ìyá rẹ̀ lẹ́ṣin lẹ́ẹ̀kan. Ọmọ ìyá mi ló jẹ́, ẹbí kan láti jáde wá. Tọ́lọ́run ò bá rán wọn sí ẹ o. Lásán báṣà, àjùmọ̀bí ó kan tàánú o. Ẹni Olúwa rán sí ni o, ló ń ṣe ní lóore o. Olóore tó máa ràn mí lọ́wọ́, wá rán sí mi.
Aláàánú tó mọ̀ràn mi lẹ́rú wá rán sí mi lórígun mẹ́rin àgbáyé. Ẹ kó wá mi rí. Lórígun mẹ́rin àgbáyé. Ẹ kó wá mi rí. Bàbá ṣíjú àánú rẹ̀ wò mí. Aláàánú sí mi o. Kíkú má pa láàánú mi, kàrùn má ṣaláàánú mi o. Ó lè jíṣẹ́ tọ́lọ́run ní kò jẹ́ sínú ayé mi o. Aláàánú tètè dé, tètè dé, tètè dé, tètè dé, tètè jíṣẹ́ Ọlọ́run rẹ̀ o sínú ayé mi o. Kíkú má pa láàánú mi o, kàrùn má ṣaláàánú mi o. Ó lè jíṣẹ́ tọ́lọ́run ní kò jẹ́ sínú ayé mi o. Aláàánú mi o. Tètè dé, tètè dé, tètè dé, tètè jíṣẹ́ Ọlọ́run rẹ̀ o sínú ayé mi o. Kíkú má pa láàánú mi o, àrùn má ṣaláàánú mi o. Ó lè jíṣẹ́, ó lè jíṣẹ́ Ọlọ́run ní kò jẹ́ sínú ayé mi, sínú ayé mi o. Aláàánú tètè dé, tètè dé, tètè dé, tètè dé, tètè jíṣẹ́ Ọlọ́run rẹ̀ o sínú ayé mi o. Jolo, jolo, òkè ìgbé jolo. Jolo, jolo, òkè ìgbé jolo. Ese mọ̀rẹ́ ìpè jolo, ese mọ̀rẹ́ ìpè jolo. Jolo, jolo, òkè ìgbé jolo. Ṣẹ́gun Wọ́ndà, Olùdarí, Abímísí, ọgbóyè kan jẹ́ níbẹ̀ ó rà. Jolo, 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 ìgbé jolo. Èmi rè o, má lóore lùlàjú gbàrà o, mo tó bẹ́ hàn. Jolo, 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 ìgbé jolo. Èmi ọmọ gbàbíláyà ọmọ Olùdarí lórí jogún lá. Jolo, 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 ìgbé jolo. Olùdarí Abímísí, ọgbóyè kan jẹ́ níbẹ̀ ó rà. Jolo, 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 ìgbé jolo. Àti gòkè dá ẹbí ẹkún o, àti rọ̀ o, máa já sẹ́rí. Jolo, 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 ìgbé jolo. Jolo, jolo, òye ìpè jolo. Jolo, jolo, ìgbé jolo. Ẹsẹ̀ mo yẹ ìpè jolo dáadáa òye ìpè jolo. Òye ìpè o. Jolo dáadáa òye ìpè jolo. Iye sèpò jolo dáadáa òye ìpè jolo. Iye ọkọ̀ ẹ jolo dáadáa òye ìpè jolo. Ikú wẹ̀ mú wá jolo dáadáa òye ìpè jolo. Ìyàn mú gba ẹyọ jolo dáadáa òye ìpè jolo. Ìyàn mọ́ bẹ̀ẹ̀bẹ̀ òkun jolo dáadáa òye ìpè jolo. Ìyàn má gbòye rọ̀rọ̀ jolo dáadáa òye ìpè jolo. Ìyàn mú rọ̀ rí ọpẹ́ o jolo dáadáa òye ìpè jolo. Ìwé tí kọ̀kọ̀ ń jolo dáadáa òye ìpè jolo. Ìkọ̀kọ̀ ẹ̀ iṣẹ́ o jolo dáadáa òye ìpè jolo. Ìyọ̀kọ̀ ń jolú igbó jolú igbó jẹranko múdà ó ṣùrùgọ́mùgọ́ ṣùrùgọ́mùgọ́ òkúta mẹ́ta òkúta mẹ́ta ó pa ìmọ̀ yédè ó pòyìn mọ́mọ́ àná àẹ́ ẹ̀bú ayé ka olùkọ́ mọ́kàrẹ́ ọ̀jẹ̀gẹ̀dẹ̀ lámọ̀ṣọ́ àìmọ́tábà àìmọ́tábà ó dòge sọ́nà jolo. Jolo dáadáa òye ìgbé jolo. Mo lè ìgbé jolo dáadáa òye ìgbé jolo. Ẹsẹ̀ mo lè ìgbé jolo dáadáa òye ìgbé jolo. Èmi náà lè ìgbé jolo dáadáa òye ìgbé jolo. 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 Mo ti mọ ìgbé. Jolo dáadáa òye ìgbé jolo.
You're still on the show, Mix Grill, and when we talk about good musicals, just, you know, it's OSRC, àwa la ní everything. Yes, so a tún dé gẹ́gẹ́ bí ìṣe wa. I told you earlier that I will be having a guest in the studios and we want to talk about this farming season. What should we do as farmers, and who is a farmer too? Then what should the government do at this particular time so that we can have enough? Because the Yorubas will always say, tí ebi bá ti kúrò nínú ìṣẹ́, wọ́n ní ìṣẹ́ ti bùṣe. So definitely, and I was like discussing with some people, I said one thing that each one of us has come to this world to do. I said it in Yoruba, wípé òrìṣà kan tí gbogbo wa wá bọ nílẹ̀ alààyè òun lẹ́nu. Kò sí olówó wàá bọ ẹnu, o ò lówó wàá bọ ẹnu ẹ tó máa wọlé sí ikùn ẹ. Oúnjẹ ni gbogbo wa wá jẹ. Ṣé rí gbogbo eléyìí tó kù yẹn, àyàbá ni, àwọṣọ o, àkọlé o, a lè gbé nínú pàlàpàlà òkúta, kò sí tó fi ń ṣèyàn. Ṣùgbọ́n oúnjẹ yẹn, ah, kò possible ká má jẹun. Ó láṣẹ ní pé ká gbé àgbẹ̀ wá lónìí. Ẹ jẹ́ ká tiẹ̀ sọ kí ló yẹ ká ṣe lákòókò yìí tóúnjẹ bá tiẹ̀ ti wá wà rẹpẹtẹ. Kọ́lọ́run jọ̀ọ́ kó ṣàánú wa, kán bá wa ṣojú ọ̀nà wa dẹ̀, kán jẹ́ képo wálẹ̀, ká lọ máa kó, ká dẹ̀ máa jẹun. Ṣèbí ẹni tó bá ti jẹun yó, ah, eléyìí tó kù kéré. Mo ní bàbá Monílárí, àwọn ti wà lórí ètò, wọn kì í ṣe àlejò, òdú ni wọ́n, wọn iṣẹ́ ìyá àmọ́ fún olóko. You're welcome, sir, on the show.
Good morning.
How are you doing?
I'm doing fine. And you?
Ó tó jọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ pẹ̀lẹ́. Ẹ rọra máa sọ̀rọ̀ bí ẹni pé kì í ṣàgbẹ̀ ẹ̀, torí àwọn nǹkan believe wípé tá a bá ti rí àgbẹ̀, ó gbọ́dọ̀ láṣọ tó dọ̀tí, ó gbọ́dọ̀ wà tattered. Ṣóòótọ́ ni?
Well, it's a thing of the past.
A thing of
the past. Okay. Wọ́n ní ìdí iṣẹ́ ni là á mọni lọ́lẹ̀. Gbogbo bẹ́ẹ̀ bá wọ́n ní bẹ́ẹ̀ bá ṣe mú ara ẹ̀ máa ṣe bá mu.
Máa ṣe bá mu.
Tó bá pera ẹ lótòṣì, àwọn èèyàn á pè é lótòṣì. Tó bá pera ẹ lólówó, wọ́n á pè é lólówó.
Ìyẹn wá túmọ̀ sí pé ohun tí onígbá bá pe gbá ẹ̀ Ó dẹ̀ bàbá Monílárí, bóyá ẹ lè bá wa ṣàlàyé ẹni tẹ́ jẹ́ jù báyìí lọ bí mi ṣe bá wọn sọ.
la máa bá pè é. Èmi ní ààrẹ àwọn àgbẹ̀ l'Ondo State, èyí ní Ondo State Farmers Congress. I am the president of Ondo State Farmers Congress, tí mo tún jẹ́ alága All Farmers Association of Nigeria, ìyẹn ni kò kárí gbogbo àgbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tá à ń pè ní AFAN.
AFAN.
Bẹ́ẹ̀, mo sì tún jẹ́ àgbẹ̀.
Kì í dẹ̀ ṣàgbẹ̀ orí pépà.
Kì í ṣàgbẹ̀ orí pépà.
Okay.
Àgbẹ̀ ó jẹ́ iṣẹ́ tí mo yàn láàyò tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ mí mọ́.
Okay. Thank God. Then definitely, viewers, you know we are having the right peg in the right hole now presently. So to discuss this issue, I think I'm picking the right person to come and discuss this. We want to talk about the farming season, sir.
Yeah.
Are we really in the farming season presently, and what do you think we can have at this particular time?
Yes, the farming season has started already.
Okay.
Farmers are on the farm there. They are doing what they know how to do best. This is the season because it has started raining. Like in the past days now, you realize that there are heavy downpour, which has established the existence of rain, because most of the plants we do, most of the farming we do in this part of the country is rain fed.
Oh.
Unlike the northern part. Though we started going to irrigation here, but not many farmers. Ṣé mọ̀, ibi ìgbà àkókò yìí a gbọ́dọ̀ mú lò gẹ́gẹ́ bí àgbẹ̀. Òjò ti bẹ̀rẹ̀ sí rọ̀ ńsìn, a ò ní láti dúró mọ́, ọ̀gbẹlẹ̀ ti kúrò, kásẹ̀ kúrò nílẹ̀. And lákòókò yìí, àgbẹ̀ tó jẹ́ ojúlówó àgbẹ̀, ó ti mọ̀ pé òun ti máa ṣánko sẹ́yìn, á ti ṣánko sẹ́yìn. Nǹkan tó kù láti máa ṣe sí láti kọ, tó bá jẹ́ pé ó fẹ́ kọ ebè, kó kọ ebè, tàbí kó máa gbìn nǹkan tó ní gbìn.
Tó ti kọ ebè ẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó kọ ebè. Àwọn kan wà gan tí ò ní pé kán kọ ebè, ó yẹ pé wọ́n á lè gbìn. Yes, we call it zero tillage. Èyí ni pé bóyá ẹ ṣánko yín lọ, ìgbà tó lẹ̀ ti jó tó ti mọ́, ẹ gbìn nǹkan sórí ilẹ̀ yẹn lọ láì kọ ebè.
Irú àwọn ọ̀gbìn wo ló wá yẹ ká gbìn lákòókò yìí tó máa lè jẹ́ nǹkan tó dáa?
Lákòókò yìí, gbogbo nǹkan tẹ́nu bá ti ń jẹ la lè gbìn, yàtọ̀ sí ẹ̀wà, nítorí ẹ̀wà ń sìn tá a bá máa gbìn, nígbà tó bá máa di pé ó máa mature, òjò á ti pọ̀jù fún, which will affect the yield and it will not be okay because it will destroy our harvest. Presently, you can go into maize, veggies in general.
Go into yam, cassava, and so on. Now.
Okay.
Yes, you can go into it.
Okay, most of the time, you people will come here and tell us that the government is doing a lot with you people and that they give you things. Have they started giving you?
Yes, we've just started the farming season. Okay. Nothing has been given, but we believe we have a lot in stock.
And sometimes they stock it there and have it maybe during August, they start distributing.
Maybe
When do you think is the right time to give out this?
Really, the right time to distribute is between March and April, so that farmers will know what they've gotten from the government and what else they need to buy from the market. And many a times, these things are not being there due to bureaucracy. And, well, the farmer has nothing to do about it. Business là ń ṣe, wọ́n fẹ́ ràn wá lọ́wọ́ ni. A ò ní láti gbé gbogbo ẹrù wa ká gbé lé wọn láyà.
Okay.
Àwọn náà gbọ́dọ̀ múra.
So ìyẹn wá túmọ̀ sí pé they have to, wọ́n á subsidize ẹ̀ fún yín lásán ni, ká má kó gbogbo ẹ̀ fún yín lọ́fẹ̀ẹ́ lófò.
Mo iye tó yẹ pọ́n kówó fún wa lọ́fẹ̀ẹ́. Nǹkan tí mò ń try láti sọ ni pé a ò ní láti dúró di ìjọba, pé ó dìgbà tí ìjọba bá kó eléyìí wá ká tó mú iṣẹ́ wa ṣe. Wọ́n ní ìdí iṣẹ́ là mú ní lọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èyí tí ìjọba mú wá déédéé, tí wọ́n bá dẹ̀ tún mú wá lẹ́ẹ̀kejì náà déédéé. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àgbẹ̀, ó yẹ ká ti múra sílẹ̀, ká má dúró fún ẹnikẹ́ni.
Bàbá Ọmọníláárí, mo máa gbọ́rọ̀ kan gbòòrò. Wọ́n ní pé gbogbo ohun tíjọba máa ń fún yín, ẹ̀yin tẹ́ jẹ́ olórí lẹ máa ń pè mọ́ra yín lọ́wọ́. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ president báyìí, ẹni secretary, ẹni treasurer. Wọ́n ní kò kì í dé sàlẹ̀ ọ̀dọ̀ àwọn èèyàn yín. Ìgbọ́ orí afẹ́fẹ́ lẹ wà yìí o.
Ẹ ṣeun, atọ́kùn. Ṣé rí, ní ọ̀dọ̀ tí àwa, bó ń bá ṣe fún wa ní nǹkan, Àwa Ondo State Farmers Congress Tàbí AFAN, nǹkan tíjọba bá fún wa, a máa pín désàlẹ̀, local government by local government.
Ẹ̀yin wo? Ẹ máa là á.
A tún sọ fún àwọn local government chairman wọn yẹn, àti list àwọn tẹ pín fún, ẹ tún submit their list, their NIN number and their phone number.
Ah, ah, ó lè tó yẹn ni.
Bẹ́ẹ̀ ni, we can call on them anytime. Ọ̀ tíjọba bá sọ pé nǹkan tẹ pín bó ló lọ, ẹ gbà òun rèé, ẹ lọ ṣèwádìí. Bẹ́ẹ̀ ni.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà tí irú nǹkan bí eléyìí bá jáde, kò ì jáde wa kàn sọ ni o. Tí irú nǹkan bí eléyìí bá jáde, ẹ mọ̀ pé bí mo ṣe wà báyìí, sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, mo kàn lè sọ pé mo lóko kan sẹ́yìnkùlé, èmi náà wá forúkọ lẹ̀ pé àgbẹ̀ ni mí o. Wọ́n ní àwọn tí wọn kì í ṣàgbẹ̀ dáadáa ní kíní ẹ̀ máa ń sábà bọ́ sí lọ́wọ́. Kí ló fà á?
Ṣé mo wọ́n ní ìdí iṣẹ́ ni làwọn lọ́rẹ̀ bó ṣe sọ lẹ́ẹ̀kan. Ẹni jí láàárọ̀ tó lọ sínú oko ẹ̀, tó lọ ń ṣiṣẹ́ oko, àti ẹni tó jẹ́ pé ó jí, tó jẹ́ pé ọ́fíìsì yẹn ló ń rìn káàkiri pé kí ló ń ṣẹlẹ̀ níbí, kí ló ń ṣẹlẹ̀ lọ́hùn. Ṣé mọ̀ pé ìkan máa gbọ́ information ṣáájú kan lọ? Bẹ́ẹ̀ ni, àtàwọn kan dẹ̀ wà, àwa máa ń pè wọ́n ní political farmers. Ẹnu gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ní bọ̀dẹ̀ lómi àlóhùn la àgbẹ̀ lóhùn, kò ń ṣe àgbẹ̀. Òun la ṣe ń sọ pé kí ìjọba kó máa ohunkóhun tó bá fẹ́ fún àwọn àgbẹ̀, kó máa fún àwọn olórí àwọn àgbẹ̀ yẹn, so that àwọn mọ àwọn tó jẹ́ àgbẹ̀ gidi, àgbẹ̀ tòótọ́. Nítorí nígbà tí ìjọba bá fún wa ní nǹkan, tó fún àwọn àgbẹ̀ ní nǹkan, wọ́n fẹ́ kí ebi àti ìṣẹ́ kó lọlẹ̀ láwùjọ ni. Ṣùgbọ́n nígbà tí ìbá ti bọ́ sí ọwọ́ àwọn the right person, you know, there is no way we can do it. Really, there's no way we can do it that some of these things will not go into the wrong hands. But at the same time, when it get to the majority get to the right hand, it will be properly utilized.
Okay.
That is it. And that is why we said the government should give to the head of each association, recognized association.
Hey, but now presently we discover that we have a lot of associations. People just keep on, you know, bringing themselves together and say, "This is a kinikan farmer, this is Ondo State farmer, this is a water water farmer, this is this farmer." What do you think we can do, you know, to make sure we streamline all these things and have the right people at the right place?
In years back, about 425 different associations came together to form what we call Ondo State Farmers Group.
Okay.
So that we can know the right farmers. Because all this happened then. Some that has no farm claiming that they are farmers. So that is why Ondo State Farmers, being the umbrella body, should be contacted whenever the government is about giving out anything. And in the nation, we have the AFAN, All Farmers Association of Nigeria, which is the umbrella body. Whatever the federal government want to do presently, they go through AFAN. Okay. They normally contact AFAN. Okay.
That is it. The same thing, if we should do it here, we do it right. Because we know most of these people, some, because they are influential, they know people there, they will just tell people, they just go there that I belong to social association, I am the leader of social association, an existing association, an association that has no farm. A person that doesn't know how to handle cutlass will tell you he's a farmer. A lot of things like that. That is why we say the government should come and make use of us that are in this association that knows the right people, the right farmers.
You said you are the president of ALFAN.
No, president of Ondo State Farmers Congress, chairman of ALFAN in the state.
No, Okay, chairman of ALFAN in the state.
Yeah.
And there is this rumor that most of the time when the federal government is sharing things, more goes to the northern areas, that the southerners are not really getting much. Since you are the chairman, so is that true?
Many a times it is.
Are you serious?
Yes. Because who are those people over there? They are the northerners.
Yeah.
Understand? If you talk of the minister, he's a northerner. And most of the people in the federal ministry over there, they are northerners. And they believe they are into farming more than We do here.
more than we do here. Okay.
That is it. And again, over there, their governor, their local government chairman, they used to assist. They will go to the federal ministry to tell them we have a lot of farmers.
Okay.
The activities of their commissioners, their governor, and the local government chairman used to aid this.
Okay.
So if we should do the same thing here, it will also help us.
Okay, we started by saying we are in the farming season, and you tried to, you know, tell us things we can do at this particular time, because I'm coming back down to Ondo State. Presently, a lot of people are interested in farming, but some hookups, things are, you know, depriving them from doing this. What do you think? Things like land, things like seedlings, things like workmanship, people that should, yes, security. What do you think? Maybe we'll pick it one after the other: land, security, and people that will do the job. Now, over there, sometimes they say they use tractors and other things. Does that mean we cannot use here too? So what do you think we can do? Because there are a lot of people that are interested in farming.
Yeah, we have a lot of things that can be done. And people can go into farming in Ondo State, seriously. The land are there. You may not personally have a land, but you can lease a land from those that has it. So, I am in Akure here. I'm not from Akure, but I have a lot of land that I leased from owners, and it was given to me.
And farming.
And I'm farming there.
Okay.
So if they want land, let them come. We will help them to look for one.
But before then, that means I have to join your association.
Yeah, yes.
Okay.
If you join our association, we help you to look for a land.
Okay.
And we connect you directly with the landowner. We are not going to make any deal on your behalf. But we connect you directly with the landowner. And you know, when you're talking of labor, really, we have scarcity of labor nowadays. But at the same time, the technology is there, whereby we have all these hand herbicide, hand tools, all these small implements that can be used on the farm. Some of the farmer has gotten this.
No, they are costly.
They are costly, but when you come together as a group, if I have one, you can lease from me. And if you are about 10, you can contribute money and make sure you procure one of these. And at the same time, we go about hired laborers. Though it's expensive, and that is why you see farm product being expensive in the market, because you have to break even. As a farmer, you have to break even. You know what you spent, and at the same time, when you are going to sell, you need to make your money back.
Okay.
That's it. So when talking of all this, it is all over, not Ondo State alone. But still, we still have to manage, because many people are not interested into farming. But with technology, it has become Easier for everybody.
easier. So it's no more the hard ways.
It's no more the hard, no, it's no more the hard way.
Doing things.
It's no more the hard way.
Okay, as a young...
And when you talk of insecurity, well, insecurity is not in Ondo State alone.
It's everywhere.
It's everywhere. But presently, of about a month, 2 months ago, There was a rise in this something, but presently, with the activities of the government and security operatives, I think it has gone down a bit. And again, we need to tell our people, àwa la nílẹ̀ yìí, bá a bá ṣe fẹ́ kó rí ló máa rí. Tá a bá fẹ́ kó jẹ́ ó dáadáa, tá a bá lè fẹ́ kó bàjẹ́, á bàjẹ́. Àwa tá à ń gbé nílùú, security, anything security is everybody's business. It's not meant for the security operatives alone or the government. We the landowners, we the villagers, the community people, they have to come together. Ibi tí àlejò kó bá ti wọ àárín wa lẹ́nìí, àwa mọ̀. Ẹni tó wà l'Alágbàká ní government house kò lè mú àlejò tó wọ àárín wa lọ́gbẹ̀sẹ̀ lẹ́nìí. Àwa la mọ̀. We should not keep our mouth shut. We should monitor people coming in and we should be mindful of people tá à ń fún ní ilẹ̀, tá à ń fún ní ilé. Gbogbo yẹn náà, nígbà tí etí ìjọba ò bá ti di, tí etí àwọn agbódeéró ò bá ti, agbófinró tí ò bá ti di, nǹkan kò ní ṣòro fún wa.
Lẹ wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbẹ̀ lẹ máa ti ń, bóyá àwọn deal tẹ́ ṣe sílẹ̀ ló ń fa gbogbo insecurity ṣe mọ̀, torí ńgbà míì wọ́n á ní àgbẹ̀ kan náà gbé kinní kan, ká tó fọ̀ ká tó wí, àti kígbe lọ rẹpẹtẹ, ó lè ṣe ẹnìkan náà gbé òun, á ti sọ pé èèyàn bíi mẹ́fà ní o, kinní kan kinní kan.
Èmi ò gbọ́ yẹn. Bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé etí ọba lé, etí ọba lóko.
Èmi ò gbọ́ yẹn. Tó bá dẹ̀ wá ṣẹlẹ̀, at least àwọn ìjọba wà ń bẹ̀, àwọn agbófinró wà ń bẹ̀, ṣùgbọ́n máa ń ṣèwádìí, ẹ̀yin náà máa ń ṣèwádìí náà. Ṣe mọ̀ pé lóòótọ́ we are passing information. Tá a bá jẹ́ 10, tí n bá dọ́dọ̀ yìí, tí n bá ṣe pé tó, tẹ́ ẹ̀ bá ń pass sí the next person, Ẹ lè sọ pé tó tó.
tó tó.
The third person lè sọ pé, ó sọ pé tó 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 tó, and that is it.
A kàn máa
Ìfà fẹ̀ sí i.
Ó dà, ẹ jẹ́ ká wá sí ìpínlẹ̀ Ondo. Báwo ni ìjọba ṣe ń ṣe sí lórí iṣẹ́ àgbẹ̀ nípínlẹ̀ Ondo?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìjọba náà ń gbìyànjú eléyìí tán lè ṣe.
Omi fẹ́ pọ̀ jọ kàwé.
Ìjọba ṣe ọ̀n tó lè ṣe gẹ́gẹ́ bí òwe.
Omi ló pọ̀ jọ ká lọ, wọ́n ń ṣe. Mo ní kí n bá yí kọ́tàn ni.
Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé iṣẹ́ àgbẹ̀ nìkan kọ́ níjọba láti náwó sí. Bó ṣe náwó sí ti àgbẹ̀, lánàwọ́ sí ti Títì, lánàwọ́ sí ti Ètò ìlera lóríṣiríṣi bẹ́ẹ̀.
títì. ìlera.
Eléyìí tó ń bá Àti pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan sì, bí mo ṣe jẹ́ àgbẹ̀, ṣe àpé mo tún máa, ó máa ní certain area tó máa ní interest sí nínú àgbẹ̀ ju ẹlòmíì lọ.
ẹ̀kọ́. Gbogbo bóyá àgbẹ̀ ẹ̀wà lẹ́yìn fẹ́ tiẹ̀ fẹ́ kọjú sí gangan.
Àti ìrẹsì.
Àti ìrẹsì.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíà ní àkókò ló wo òun o.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíà ní bó ṣe wà yìí pé ọ̀sìn adìẹ àti ẹja ló fẹ́ ṣe.
ẹlòmíì dẹ̀ lélẹ́yìn ní Gbogbo ẹ̀ ló ń fẹ́ kó papọ̀. Bí ìjọba ṣe rí nìyẹn.
Tó ẹ̀yin èèyàn wa ní gbogbo ibi tí ẹ bá wà tí ẹ ń wò wá lọ́wọ́, ètò Mixed Grill ní à ń sọ̀rọ̀ nípa iṣẹ́ àgbẹ̀ wa àkókò yìí, kí ló yẹ ká ṣe tí oúnjẹ máa fi pọ̀ yanturu. Bàbá ti ń sọ, wọ́n ní tó bá yẹ pé ẹ fẹ́ ṣàgbẹ̀, pé ilẹ̀ wà, wọ́n máa ràn yín lọ́wọ́, ṣùgbọ́n a nílò láti ṣe kí ni, láti darapọ̀ mọ́ ẹgbẹ́ àgbẹ̀. Ẹni tí bá wá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ àgbẹ̀, kí ni ìgbésẹ̀ wo ló yẹ kí n gbé?
Atọ́kùn, local government tẹ́ bá wà, àti náwọn olórí, àwọn adarí ní local government yẹn.
Tó di dandan kí n gba local government kọjá ni?
No, ẹ̀yin tẹ́ bá wà ní bí Àkókò náà tí ń sìn, ẹ̀ ṣáà lè máa bọ̀ lákùrẹ́.
Kí n máa sábọ̀ lákùrẹ́.
Kò ní possible. Ẹ̀yin tẹ́ bá wà níbí, tẹ́ bá dé bí, à á connect yín pẹ̀lú àwọn tó bá wà.
Ìgbésẹ̀ wo ló yẹ kí n gbé? Ṣé máa kí
Ìgbésẹ̀ tẹ́ bá gbé, tẹ́ bá wà, ẹ gba fọ́ọ̀mù tí ò dẹ̀ ná yín ní kọ́bọ̀. Bẹ́ẹ̀ ni bá ṣe ṣe.
Wọ́n máa níbi iye kan ní fọ́ọ̀mù yín.
Ní Ondo State Farmers Congress, a ò gba kọ́bọ̀. Ní AFAN, a ò gba kọ́bọ̀, nítorí pé a fẹ́ ká pọ̀ sí i, ká lè dára wa lẹ́kọ̀ọ́, ká lè lára wa lóye, ká ba lè gbé iṣẹ́ yẹn lárugẹ.
Tí bá wá sí iléeṣẹ́ yìí, bó ní iléeṣẹ́ ọ̀hún wà, bó ní?
Tẹ́ bá ọ́fíìsì wa, ó wà ní ìdojúkọ gbàgede tá à ń pè ní arcade. Bẹ́ẹ̀ ni.
Màá kàn débẹ̀, màá kàn débẹ̀.
Ondo State Farmers Congress.
Mo máa fẹ́ darapọ̀ mọ́ àgbẹ̀ yìí.
Ẹgbẹ́, bẹ́ẹ̀ ni.
Ọmọ ọdún mélòó ni mo lè jẹ́ tí mo lè wá fi darapọ̀ mẹ́gbẹ́?
Nígbà tẹ́ bá ti jẹ́ pé akílápá akílẹ́sẹ̀ ni tẹ́ ti lè mú iṣẹ́ ṣe.
Mo kàn ti ẹ̀ jẹ́ ọmọ 16 years.
Nígbà tẹ́ ti mọ nǹkan tẹ́ fẹ́ ṣe, tẹ́lẹ̀ tí lóye, dandan náà ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ọ̀rọ̀ tá a bá fi lé ọmọ lọ́wọ́, Ó máa ń rùn ni.
ó máa rùn ni.
Òun náà la ṣe ń pe àwọn ọ̀dọ́ wa.
Àwọn ọ̀dọ́ náà wà mẹ́.
Àwọn ọ̀dọ́ wa, a ní àwọn àtúndà, àwọn tá à ń pè ní graduate in agriculture, graduate farmers, a ní wọn gbogbo. Àwọn obìnrin náà wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni.
Tọ́dẹ̀ ń ṣiṣẹ́ àgbẹ̀.
Wọ́n lè ṣiṣẹ́ àgbẹ̀.
Tá a bá ń sọ nípa iṣẹ́ àgbẹ̀, ó ju pé ká mú ọkọ́ àti àdá nìkan o.
Ẹ là, ẹ là, ẹ jẹ́ á gbọ́ dáadáa.
Àwọn kan ló máa gbin nǹkan. Àwọn kan ló máa rà á, ló máa kórè ẹ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Àwọn kan náà ló máa process ẹ̀.
Àgbẹ̀ náà gbogbo wọn.
Àgbẹ̀ náà ni.
Ah, ó ti yé mi.
Àgbẹ̀ náà ni.
Ó ti wá yé mi.
Àwọn kan, nǹkan tá a fẹ́ lò ní gan, àwọn kan ló tún máa tà á.
Àwọn kan náà ló tún mọ̀ nípa àwọn oògùn tó yẹ kó jẹ́ kí kíní ẹ̀ ó dáa.
Ó dáa.
Ó dáa. Gbogbo ìgbà àwọn èèyàn ṣáà wò pé tá a bá gbin tomatoes lọ́wọ́ kan báyìí, owó ti dé. Ẹ gbọ́, ṣòótọ́ ni?
Lóòótọ́ ni. Tá a bá gbin tomatoes ní, tá a bá gbìn sásìkò tó yẹ ká gbìn sí, tá a dẹ̀ ṣe nǹkan tó yẹ ká ṣe, owó dé.
Ṣé ó tún ní táyàn tún ṣe lórí tomatoes ni?
Ẹni bímọ lẹ̀ tí ò bá tọ́, tí ò fún lóúnjẹ, tí ò tọ́, ọṣọ ọmọ yẹn á dàgbà.
Ẹ ṣe bí wọ́n nílẹ̀ ti lọ́ràá pé tá a bá
Ilẹ̀ ti lọ́ràá, nígbà tí ilẹ̀ bá lọ́ràá, ṣé mọ̀, ibi tó yẹ ká ti gbé tòmátò yẹn, ká gbé dúró, kó dúró sókè, kí ó má di pé omi tàbí kòkòrò bàjẹ́ ńlẹ̀. Tẹ́ ẹ̀ ṣe wọ̀nyẹn, kòkòrò á bàjẹ́, àwọn kòkòrò náà fẹ́ jẹun. Ṣùgbọ́n ìgbà tó bá gbìn nǹkan tó yẹ ká lò pé kí kòkòrò má bàjẹ́, tó bá ṣe á lò gbogbo ẹ̀.
Wọ́n ní seedling eléyìí tá a fẹ́ gbìn ní tomatoes, wọ́n ló ti wọ́n jù. Kí ló dé? Ṣé torí pé ẹ̀ ń kó wọlé ni? Ṣé kò sí eléyìí tá a lè ṣe ní Nàìjíríà tí ò ní wọ́n ni?
Wọ́n kó wọlé, a rí pé a lè ṣe, ṣùgbọ́n a rí pé wọ́n ń da jura wọn lọ. Kì í dẹ̀ ṣe gbogbo ọ̀gbẹ́ àgbẹ̀ náà ló ń ra gbogbo ya. Ìgbà tó bá ti rà á lẹ́ẹ̀kan, ó yẹ kẹ́yìn náà lo òye yín láti ṣe àwọn nǹkan náà tẹ́ ẹ máa kó pamọ́.
Àwọn kan ní tá bá kó, tá bá lo òye tá a kó yẹn pamọ́, wọ́n ní nígbà tó bá máa gbìn pé kò kì í dàbí eléyìí tán kọ́kọ́ ṣe tẹ́lẹ̀.
Ọwọ́ tẹ́ bá fi mú ni, atọ́kùn. Bẹ́ẹ̀ ni.
Ṣe rí
Ẹni fẹ́ ta nǹkan, á polongo ẹ̀, á pọ́n nǹkan tó fẹ́ tà lé dáadáa. Ìwọ náà ló máa wá lo làákàyè ẹ. Bó ṣe rí náà ni.
Tá a bá wò dáadáa ní maybe ká sọ pé ìlú òyìnbó, wọn fi bẹ́ẹ̀ ní irú ẹ̀fọ́ wa yẹn o, irú ẹ̀fọ́ arówójẹja wa yìí o. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n tún ní ọ̀nà tuntun kó ẹ̀fọ́ wọlé o, pé tá a bá ti kó tọ̀hún yẹn wọlé pé kò ní í da. Ẹ gbọ́, èwo gangan gangan là ń ṣe lápá bí ẹ̀yin bàbá àgbẹ̀?
Àwọn arówójẹja ibi náà ti ń ṣe. Aláwọn táwọn kan táwọn ń pè ní seed farmers, tí wọ́n ní pé àwọn èso yẹn tá a fẹ́ gbìn yẹn nìkan náà máa gbìn. Kì í ṣe pé wọ́n fẹ́ gbìn, wọ́n fẹ́ lọ tà. Gbogbo nǹkan tó ń fẹ́ gbìn pé kó so, kó ṣe nǹkan tó yẹ kó ṣe nípa Kó lè yield dáadáa.
Kó ṣe lè yield dáadáa.
We have research institutes that are into all this. We have them in Ibadan. We have them in Zaria and so on.
And they are doing well.
They are doing well. That's the truth. They are doing well. When you want your okra, you go to NIHORT. You will be given series of okra. They will tell you, if you want this for commercial purposes, this is what you go for. If you do this is for your personal consumption, this is what you go for. We have it in that form. So many a times we don't need to depend. But those doing their businesses, we still want to bring it down and encourage you to go for it and discourage you to make procurement from what we have here. So, but it all depends on you.
Okay, but as a chairman, what are you advising us to do?
Well, it all depends on individual. But personally, I prefer what I will have solution to, because whatever is being produced here has adapted to this region.
Okay.
And when you come to diseases and pests, all these things has been factored into that production here, unlike what you are bringing from somewhere else that can also cause crisis within your domain.
Domain. Okay, now let's talk about people coming together as a cluster, as a cooperative in doing agriculture. What are the gains, the pros and cons that is in coming together?
Okay. When you come together as a body, as a group, it helps you better because financially you will not be all that buoyant. But because you've come as a group, you had that money at that particular time to sponsor whatever you want to grow. One, two, when you talk of people coming as a cluster, excuse me, it helps in monitoring that farm, because if you are 10, one or two will be there at a time.
So it helps to monitor the farm from being destroyed by all these herdsmen.
Okay.
And even when you are talking of insecurity, when a group of people goes to a place, it's always, always difficult for one or two people to kidnap 10 people. You understand? Unless they happen to come in a group. And again, when you farm as a cluster, the marketing will be so easy for you.
Okay.
Unlike when you are an individual.
Okay.
That is it.
Okay. But as the chairman in Ondo State and the president, have you been experiencing things like this? Have you been encouraging, and have we been having such things?
Really, that is what we practice presently. Where I farm presently, we came together and we opened up that area. We are not scared now of anybody hiding in the bush, coming to kidnap, because if I'm here, the other farmer there will be looking at me, and I will be able to see the other farmer at the other extreme. There's no time you go to farm that we not have about 10 or more people on the farm.
Okay.
That is one thing.
Okay.
We be encouraging people to do that. And again, it makes life easier because, you know, if you're having a problem in your farm, the other farmer will be able to advise you. This is what you ought to do. This is what I did when it happens to me. And these are the methods to be used. From there, we educate ourselves. From there, we give out knowledge to other people. And many a times, we tell these people that are coming in new, when they join that cluster group, they'll be able to learn more about farming.
Experience.
Because you that has gotten the experience, we give out that experience and to help them in their farming activities.
Okay. And it's working well in Ondo State.
It's working well. Yes, it's working well.
So if I'm joining the Farmers Congress You just put me in one of the clusters.
There's no fear. There's no. Clusters.
It all depends on Okay, my location and my plant.
your location. Yes. The crop you want, you intended going into.
Going into.
Yes.
Okay, when we talk about Ondo State presently now, can we say this is the best crop to, you know, go into in order to, can you just...
God has so much blessed Ondo State.
Are you serious?
Yes. When you talk of cocoa, we are there. When you talk,
But I'm talking of Yes, the crops now.
Okay, crops. God has so much blessed Ondo State. When you talk of tomato, Ondo State supply almost 60-something% of the tomatoes being consumed in Lagos right now. Yes. Lagos is the market.
Eh?
Yes. But when you talk of pepper, most of this pepper, tomato you see at Shasha there, they are being produced in Ondo State. Those Hausa will buy it, repackage it, and bring it to the market.
Eh?
When you talk of okra, if you want to know this, every evening, just drive down to, what do you call it here? Along over there, Ogbese. You see people coming from their different villages, bringing out okras, bringing out pepper to a market there, and these people will buy it there and bring it down. So that is why I say God has so much blessed Ondo State. When we talk of rice, we are one of the best five rice producing states in the country.
You don't really have water here.
We have a lot. We plant a lot of swampy rice.
Really?
Yes.
Really?
We have a lot.
Okay, but Baba Omonire, are people really coming into agric? Are they really getting in there?
Agriculture is the solution.
We know it's the solution.
People are aware. The awareness was not there before now. Or let me say, the awareness was not that much then. But presently, people are into it. Many are going to it. We have a lot of retirees, a lot of young farmers, a lot of people coming, a lot of people, even people abroad, investing into agriculture in this state.
Okay, so I can invest into agriculture without touching, without getting to the farm. I can.
You can invest.
How do I go about that?
Okay. It's just, that is why we said it's collaboration.
Okay.
You collaborate with somebody. Okay, this is so so amount, and this is what I want us to go into.
Okay.
What is going to be the yield? What is going to be the, you must have made all those analysis, and you invest your money. And at the end of the day, you come and pack. Yes.
Okay, now what is the most difficult thing in agriculture that is a little bit difficult that, you know, can drop you anytime, any day?
You know, we have a lot. If you want to go into agriculture, the finance must be there, readily there, because it's time binding. What you ought to do within a period of time, if it's not done, it will affect your yield.
Like what? Open it up.
Okay, when you are supposed to spray your farm, and the money is not there for you, and you don't know what to make use of, it will affect your The crops.
the yield. Crops.
Perhaps when it is time for you to control the weeds, the laborers are not there, and you don't have the chemicals to use, it will affect the crops.
Okay.
And even during planting, when you don't have the means of tractorizing your farm at the right time, when you may plant it, it may fail. Those are the things. And moreover, when talking of something then we don't have control over, is the weather.
Okay.
You don't have control over the weather.
Okay.
If the weather changes, it may affect you. Like the other time, we had early rainfall. Some people rushed into the farm, but they regretted it. Those are the things you have to consider. It is time binding. You study the weather, you study it before you go into it.
Okay.
Do the right thing at the right time.
At the right time.
Yeah.
Doing the right thing at the right time. Now, when we talk about some other things like some other countries that doesn't have rainfall, and at the end of the day, they are still planting. Does that mean Nigeria, we are not planning to, you know, getting towards that, so that even come rain, come sunshine, come anything, we'll keep on having fresh, fresh things every time?
That is the big question we need to ask our governors, our government, our senators, because they travel abroad from time to time. They getting there, they normally see all these things. What have they done to bring it? As a minister of agriculture, have you not seen this? What is your move to get this thing done in your own country? Those are the questions. Because if you should leave this to the farmers alone, that means you people will be spending much money on food. And there's no nation where farming is not being subsidized. Yes, there's no nation where farming is not being subsidized. If our people should go do all this, all they've seen over there, if they should bring it down here, really, Ondo State alone, daughters of Nigeria, will be able to feed West Africa. Because the land is good, we have the land, and we have a lot of water. So all we need to do is this irrigation. When we are able to go into irrigation, well, we do a lot. Like the dams we have in Ondo State or in the Southwest, they are not being managed.
Okay.
By the federal government, they are not being managed. If they are well managed, then we produce a lot. Everybody will be happy.
Well, dear viewers, I know you're getting something special this morning. It's all on Agric, and the government, they said they are doing their best. And for you that you want to join farming, he said it's what you can do. You can invest. You outside, you can invest in farming. Now, we're talking about crops now. Can we shift a little bit to animal? Yes, like we have, which one is more profitable as me that I want to join up?
Like I used to say, it all depends on you.
Your interest.
That's your interest.
Okay.
Okay. If you're interested into piggery, it's lucrative.
Okay.
If you are interested into poultry, it's also good. It all depends on you.
Are you doing any of them?
Of course.
Personally?
Yes.
Piggery.
I mean, I have poultry.
You have poultry.
I don't, precisely.
Fishery?
I produce what I consume in my house. Whatever I consume in my house is being produced by me.
Okay.
Yes.
Okay. Okay. Now, assuming I want to go into piggery, like, what and what do you think I should have?
One, the land. The finance. But the moment you're able to have your finance, everything is okay.
No, I may have money, oh, so
Yes, if you have the finance, when you have the finance, those who know the technical know-how We will introduce them to you.
I may have my money, but
They will put you through and you get about it. The moment you have your money and you'll be able to make procurement, you'll be able to buy your piglet. Buy your piglet, you'll be able to build your pen, or maybe in a rented land or your personal land. And the moment there's a borehole or a well whereby you use
Flushing.
For flushing and for the animals. Now, so that is why the major something is the money. When you have the money, you'll be able to get other things. Even the advice. We have extension officers.
So we need to buy the advice too. We are buying the advice.
No. When you have the money to do all these things.
I will pay someone to advise me.
Yes, you can have a consultant.
That's why I'm buying That's why I'm buying it
Yes, you can have a consultant and you pay for it.
So Agric has gone to that.
We have consultants all over. I'm consulting for some people in Owo.
Okay.
Yes.
Okay.
There was a time I was consulting for some people in the Ekiti.
When I was in secondary school, I remember for each one of us that we always have our portion of agric and other things, and they taught us about, at least in the East, Practical agriculture.
practical agriculture.
You have your bed where we planted ugu leaf, and we have to take to the market every 5 5 days and other things, and we made money for the. But presently, schools are running away from it, and we want these children to go back to agric. So what do you think we can do towards this? I think there's this saying that says, "Catch them young."
Yes, there was a time we presented a memo to the Minister of Education.
Education.
That was the title, Catch Them Young.
Wow.
So that these people, they will give us some portion of land in their school. We will come and we call it demonstration plot. We will demonstrate, we will come there and demonstrate to the students. Even the agric teachers also will be there to teach them the practical aspect. But unfortunately, most of the schools we have nowadays, they don't have land, or their land has been encroached by the communities. That is one of the problems. But at the same time, we can still do it, even if it's a plot of land, and they can plant in sack, all this thing, to teach all these students.
So just to teach them that these are things we can do too.
I think the Minister of Education, they have to go into their curriculum and make it mandatory.
Because I think bringing in back agric, I mean, agriculture practicals can, you know, maybe arouse the interest of the children.
That was where I developed my interest.
Really?
Yes.
Really? Yes, I remember.
Coupled with what I saw my father doing and all those things. That is it.
Farmer, your father was a farmer?
Yeah, he was an agric officer.
Okay. You know, there is this saying, ìyà tí mo jẹ, mi ò fẹ́ kọ́mọ mi ó jẹ o, mo lọ sóko, mo ṣẹ̀gẹ́, mo ṣe gbogbo ẹ̀, mi ò fẹ́ kọ́mọ mi ó ṣe wàhálà láyé láyé, lọ kàwé ni mo sọ.
What I normally tell people is education is a means of developing yourself, not to secure a job.
Not to secure a job. Education is a means of developing yourself.
Self, not to secure a job. We have a lot of people. I know someone who is a medical practitioner, but he has a very big farm. He make more money on farming than his practice. But you know, the moment you have that education, you'll be able to do it better than our forefathers. And that is why we don't call it agriculture now. We call it agribusiness, because we've introduced the business aspect into it. And that is why I said in those days, there used to be competition. But nowadays it's collaboration. We don't compete again. If I know you can do something better than I do, I will collaborate with you.
Because then I remember the competition is when you get to the barn where our yams are and other things, you just make sure, like Baba Lagbaja barns is the next farming season, there must be competition.
I know. Instead of me doing that with you, I will come and buy from you.
And come and ask you, how did you do your own?
No, not apart from that, I may even buy the whole thing you have.
Wow.
When I buy it, I'm going to sell, and I make more money from it than you. Because I know by the time you are bringing out your product, you needed some money. Eh? And quickly, I will tell you, if you want to sell 10, I may tell you, oh, but I need 20. If you sell 20 to me, I will have to keep and sell at a time when Yes.
So you just shift into business. Fast, fast.
That's it.
Okay.
When I collaborate with you, sometimes you even give some of these farmers money to farm. At the end of the day, they sell to you. That is, there's no need for competition.
Okay.
That's it. And if I know you can do something better than myself, why don't I meet you? Please give me the idea. And we do. That's what we are doing now.
We are talking about crops. Now, if we talk about like something like cocoa and other things, the Ondo State land is good for that.
All crops.
But talk about the timing, talk about the season, talk about the longevity of those things. You know, the government doesn't have enough land to lease to us, you know, leasing for 90 years and other things. People have other things to do. So what's your advice about we going to crops like that?
Government has land that it gives to people to plant like cocoa or palm, and they be doing that. So if you need land, meet the government. If you want to, you need that land in a commercial quantity, the government will give.
They will give out.
Yes, they be doing that.
Okay.
Which I recommend them greatly for doing that. And if you have the money, you can buy land on your own. It becomes your personal property for life. So those are the things you can buy.
Okay, the viewers, it has been a long, you know, discussion with Baba Omonire.
Monilari.
Monilari, Baba Monilari, on this issue. So before we allow you go, your parting words to the people, especially for one, people that wants to join into this agric business.
Yes.
Secondly, to the government, and to we that are not interested in joining agric, but we need to eat.
Okay. To our viewer over there, I will tell that agriculture is a business that we need to go into. It's a business that can enrich you. It's a business that you can be boast of. And those of us that are farmers, we are the peacemakers of the whole world. That is it. Because without food, there will be crisis in the world. I want you to join us, be part of the peacemakers of the world. And to the government, there are hidden treasure in agriculture which we need to tap. The government need to encourage us, kindly encourage us so that we will be able to tap more of these treasures, so that our farming, just to boost our farming system. And to those who are willing to join, we are welcoming you so that you be part of us. We want to tell you that you can make great things from farming. There's no need spending all your money, buy one or two things there. There are things you can grow within your vicinity so that you will know the health status of what you are eating, what you are consuming, and at the same time, it helps in saving your money instead of buying everything. You can plant vegetables within your vicinity and so on. So farming is a lucrative job, it's a good business. I certainly, I will advise you to go into. God bless you. And if you should see, from time immemorial, from the creation of the world, farming has been a business that God himself established and that he has blessed. So be part of those people that God has blessed.
In the beginning, God created heaven and earth, and after creating fish, water, everything, and I said, "Man, go on, dominate, take care of this farm for me, take care of the garden." I think the garden was the first place, according to the Bible, in our own translation.
Yes.
Well, it has been a wonderful day discussing this agric. They said it's something you can join. Either you're still young or you're retired, you're not doing anything. Those plots that is wasting, you know, you can utilize them and bring out something good from the place. Thank you very much for joining this program, sir.
You're welcome.
It's been a wonderful time. Well, let's do it this way. Let's go over there. Then when we're back, we want to say our bye-bye, final bye-bye on the show.
Ọlọ́run tó unique, olórúkọ tó unique, ọba tó ṣohun tó unique, Ìyìn tó unique ní máa fún Ọlọ́run tó
Ṣé mi ní wọlé onílé mo dé, ṣé mi ní wọlé Àlàbí Adé, ṣé wá ní wọlé Àdùkẹ́, ṣé mi ní wọlé onílé mo dé, omi làjèjì ń mọ́.
Ṣé mi ní wọlé onílé mo dé.
Ṣé mi ní wọlé?
Àṣàbí Adé.
Ṣé mi ní wọlé?
Àlàbí, ṣé mi ní wọlé onílé mo dé.
Omi làjèjì ń mọ́ o.
Àyìnkẹ́, ṣé mi ní wọlé onílé adé.
Omi làjèjì ń mọ́ o.
Ọtí ọ̀dọ́gba ọmọ wa. Wísíkì
ọ̀dọ́gba ọmọ wa. Gbàǹjarè ó gbórégé o. Òun là ń jẹ́ ìsáré wa o.
Àlàbí, ṣé mi ní wọlé onílé mo dé.
Ṣé mi ní wọlé?
Àṣàbí Adé.
Ṣé mi ní wọlé?
Àdùkẹ́, ṣé mi ní wọlé onílé mo dé.
Omi làjèjì ń mọ́ o.
Àbíbù, ṣé mi ní wọlé onílé adé.
Omi làjèjì ń mọ́ o.
Ọtí
ọ̀dọ́gba ọmọ wa.
Wísíkì
ọ̀dọ́gba ọmọ wa. Gbàǹjarè ó gbórégé o. Òun là ń jẹ́ ìsáré wa o.
Eléré kún àwa ìfàkọ̀ ìdàbò mímọ́.
Eléré kúndé, eléré kúndé, àwa ìfàkọ̀ ìdàbò mímọ́.
Eléré kún àwa ìfàkọ̀ ìdàbò mímọ́.
Eléré kúndé, eléré kúndé, àwa ìfàkọ̀ ìdàbò mímọ́.
Àwa dé o, àwa dé o, ọmọ bàbá ẹ̀jẹ̀ wọ́n dé o.
Àwa dé o, àwa dé o,
ọmọ Agunlóye wọ́n dé o. Màìmàì mi ò rere ń bọ̀ lọ́nà, eléré ọmọ mìíràn so. Màìmàì mi ò rere ń bọ̀ lọ́nà, eléré ọmọ mìíràn so. Àwa ò ṣe ìkó nà, òrìṣà làwa wà. Àwa ò ṣe ìkó nà, òrìṣà làwa wà. Bí àgbà fáwù fáwù fáwù, bí àgbà fáwù fáwù, ìgbà yìí máa yọ̀dà máa pa.
Ìgbà yìí máa yọ̀dà máa pa o.
Ìgbà yìí máa yọ̀dà máa pa.
Ìgbà yìí máa yọ̀dà máa pa o.
Ìgbà yìí máa yọ̀dà máa pa. Màìmàì mi ò rere ń lọ lọ́nà, eléré ọmọ mìíràn so. Màìmàì mi ò rere ń lọ lọ́nà, eléré ọmọ mìíràn so.
Àwa ò ṣe ìkó nà,
òrìṣà làwa wà.
Àwa ò ṣe ìkó nà,
òrìṣà làwa wà. Bí àgbà fáwù fáwù fáwù, bí àgbà fáwù fáwù, ìgbà yìí máa yọ̀dà máa pa.
Ìgbà yìí máa yọ̀dà máa pa o.
Ìgbà yìí máa yọ̀dà máa pa.
Ìgbà yìí máa yọ̀dà máa pa o.
Ìgbà yìí máa yọ̀dà máa pa.
Afẹ́fẹ́ ṣoko wéré, afẹ́fẹ́ ṣoko wéré.
Ìta bàbá, alùpè bàbá, ìta bàbá, alùpè bàbá, ìta òní òṣòro yìí.
Wow, this country is so, so, so blessed. Different languages. Wow. In fact, I was just dancing to that musicals, and it's part of us. This Africa sef big o, no be small matter o. We want to say a very big thank you to everyone that have watched this program this morning, and you that you're still watching us always. Thank you, thank you, thank you. Remember, life is beautiful when you have good people around you, and always be good person to someone else. So that's what makes life beautiful. Don't just expect people to be good to you. You too, you need to be good to someone. And remember that when you put a smile on someone's face, you are bringing back smile to your life. So for the little thing with you, you can do greater things. Remember, life keeps on going no matter what happens. So do your best and leave the rest. Take good care of your health. Sleep when it is right. You know, play when you need to play. Take your vacation and live a fulfilled life. Stop gossiping. Use your time well and always read. You are dying the day you stop reading and stop gaining more wisdom. Until next week, we shall be coming back again on the show. Gbogbo ohun tá a ti ṣe lónìí, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti wò wá.
Ẹ ṣé fún ìfẹ́ tí ẹ ní sí wa lórí ètò Mix Grill. Ẹ ṣé fún ìfẹ́ tí ẹ ní sí wa lórí iléeṣẹ́ yìí, OSRC. Gbogbo ohun tá a bá ń ṣe, ẹ jẹ́ á ṣe dáadáa. Ẹ jẹ́ á rántí wípé ilé ayé tá a wá yìí, àkókò tiwa, ká lò ó dáadáa. Ohun tó bá yẹ ká jẹ lákòókò, ẹ jẹ́ á jẹ. Ìgbà tó bá yẹ kó o sùn, sùn. Ìgbà tó bá yẹ kó o ṣeré, ṣeré. Má rò wípé ìwọ nìkan ni. Rárá o. Mi ò sí ńbẹ̀, kò lè ṣeé ṣe. Irọ́ ló pa. Tó bá sí ńbẹ̀, wọ́n á pẹ̀lú mi. Ṣe ohun tó bá yẹ kó o ṣe lákòókò. Tó bá dẹ̀ wá yẹ kó o ṣe lákòókò, tó bá wá ṣe, o tún ń jẹ̀bi ayé nìyẹn. Lágbára Elédùà, a ó padà wá lọ́sẹ̀ tó ń bọ̀. Kó tó dìgbà yẹn ńkọ́, Chioma Ògúngbèrò lorúkọ mi. Àwọn ọ̀rẹ́ mi kan á máa pè mí ní Àjọkẹ́, àwọn kan á pè mí ní Patience. Eléyìí tó bá wù yín lẹ lè pè mí. Ọmọ nna tó ń pòwe ni. Lágbára Elédùà, a ó padà wá lọ́sẹ̀ tó ń bọ̀. Until next week, my name is Chioma Ogungbero saying have a nice time. Take good care of yourself. Bye.